Hallelujah. Hallelujah. Please, let's sit down. Well, I'm going to start with this. But let me tell you, you are not doing badly. I am not going to condemn you. You have been hammered today. Yes, but that person that talked, that is our brother, Dr. Kunle Amity, told you the truth. But I have told you enough. I am not going to start telling you lies. But yet I'll be pacifying you. I'll be tolerating you. I'll be enduring you till you get there. Because you are not stagnant. You are moving. Youth of the Celestial Church of Christ. You are moving. You enjoyed that music of my children at Akoka. We are now friends again. We correct sometimes, and then we are now friends again. I don't quarrel too long with my children, but I'm too hard. There's nothing I can do about this. I have lectured for 32 years, music, and yet people say I'm hard, and I know I'm hard. And for those 32 years, I didn't fail a student. I was an head of department for 11 years. I didn't give anybody query. I can only quarrel with you if you are a lecturer and you fail a student unnecessarily. Even necessarily, I will still call you, look, why must he fail? You have been paid so that he can pass. And by the grace of God, I was a dean of faculty for 4 years. It was my privilege, by the grace of God, that people had more promotion than me before. What I'm saying is this: we must be compassionate with whatever we do. Though I don't like you to be arrogant. None of you has known anything yet. Like Moses said, Moses, my child, I love him so much. I love him so much. And I showed it to him at Chicago when he was singing. I showed it to him. I don't give people money, but I give my children money. You saw when I gave them that the organist 100,000 naira just now. I gave him 100 naira, 100 naira to my children, 100,000, which means I will still live long to take my 100,000 naira back from him. And that was what happened at America when we were there. And they came. I became happy. And I'm just telling one of my firstborn, second born or firstborn, Rotimi and others, firstborn. Well, you are exempted, firstborn, you will not agree. Yes, you will not agree. I have children. All of you are my children. The choir members there. And I love you. And I'm still telling you that you have so much pride. Alàgbà Kunle Amity did not wait. I will have made a little correction that how many of the musical icon of the Celestial Church of Christ have performed outside Celestial Church of Christ? Almost 90% of the organists of the Anglican churches, Methodist churches, and so on and so forth are my children, are my products. Yes, 90%. Let that the remaining 10% be that they are my grandchildren. Hallelujah. Hallelujah. I've just written something here. Well, Aso Rock Villa is not a Celestial Church. It's a governmental establishment where anybody can go. That is if you are good.
And by the grace of God, we have been performing at the Aso Rock Villa since 2001, every December. The Central Choir, CBC Central Choir. And let me also remind you, I don't know if you know, that we are the official choir of the first grammar school in Nigeria since year 2000, CMS Grammar School, Old Boys. We perform for them at least twice in a year. And then what do we perform? We won't perform Cele music only. Like my children have just done now, performing the Orthodox music and with our music. Yes. You cannot go to their church and satisfy them if you have not studied their music, which means by the grace of God, there's not no way by which you can be a graduate of music and you will not start your first year with Catholic music, Anglican music, in hymns, and Methodist music, in chanting. So and that's what I'm going to do here today. I'm going to go through all the music of all the churches to tell you that Ìjọ Mímọ́ ti Kristi láti ọ̀run wá, Ọkọ̀ Ìgbàlà Ìkẹyìn tó máa wáyé mọ́, which by the grace of God, I have practiced for 45 years in the Celestial Church of Christ. Sometimes, traveling from Ibadan to Lagos every Friday with these ones, they have so much suffered with me. Seyi and where is the daddy? Biggie. My first set of children, musical children. I'm happy today that what I have preached to them, they are enjoying it. They are both graduates. The first set, that is with whom I have enjoyed complete harmony, Dari and Seyi, and their wives. Their wife, don't worry. Their wives. All right, don't worry. Don't argue. You don't argue with me. Anyway, then about a month ago, we were at the First Square Cathedral, where? Sabo. We were completely in charge of the service of song for the mother of the wife of the Gio. Yes, the husband didn't want Cele, and I know her. And each time I went to their house to hold a meeting with the wife, we will come out from the house, we drive out, storm out. Yes, he is my friend, because we were together in the plane while I was going to Jerusalem or Israel, 2009. We were friends, but I didn't want to hear that name, Cele. Well, it's not his fault. But by the grace of God, by the time we finished performing that day, I have performed for many years. I've not experienced what happened that day. Tell you the truth. If you don't believe the Holy Spirit working in the Celestial Church of Christ, then you are making a mistake. I knew it was not our power that day. I felt the reflection of angels singing with us. And by the time we finished, we were completely in charge of the service. And because we were given set pieces, this is what we are going to perform here and there and here. There was no Cele music in it. Just listen to this common music. You see how beautiful it can be. That is, if you are going to work hard, you are going to go back to school. No matter how old you are, if you want to play good music, you must go back to school. You can't give what you don't have. Just listen to this. Yes.
Little, little extra melodies are missing. That is what you have made it a common piece because you have refused or you, like ignorantly you don't know how to what to put. You removed all those bases of all the melodies. Just listen to the melody. Yeah, just listen to the melody without the harmony now. Yes. Hallelujah. When you are listening to me, you don't make noise. You have forgotten that I'm director of music, Celestial of Christ Worldwide, or you want to remove me. You can't remove me today. If you are going to remove me tomorrow, today I am still the director of music. And don't forget that I am still the director of the only Christian Church of Christ has. I'm only joking. Yes, just listen. Hallelujah. Ẹ máa gbà mí lọ́wọ́ ọ̀gbẹ́ni onígìtá ẹ̀gẹ́. Ah, ó mà láfojú di. Bẹ́ẹ̀ lọmọ àkọ́kọ́ wa yẹn tó tẹ dùrù tó lẹ̀ tún ó dẹ̀ tún láyà ó dẹ̀ tún ta gìtá. Tó bá jẹ́ pé microphone wọn lọ́wọ́ mi ni màá ní kó fi dùrù pa ẹ̀ ni. Yes. Ó láyà ládùúgbò dùrù ẹ̀ jáde ó dẹ̀ tún ta gìtá. Ládùúgbò kan tó gbọ́ lẹ́nu Hamilton. Guitar is not an instrument of the church. Akànbọ́ọ̀lù ẹ̀rí kí ló ó mà láyà o. Sẹ́kítà kọ́ àwọn afẹ́kọ̀ọ́ ni wàá lọ gbé gìtá. Tó bá wa ṣe practice ní ẹgbàá mi lọ́wọ́ Káyọ̀dé àbí kí ló ti ń jẹ́ ẹ̀. Ó máa lu kó o. Ẹ má wọlé mo ní mo ní búyàn mọ́, ṣé mo ti búyàn nìyẹn? Ẹni mi àwọn ọmọ mi tó kọrin tẹ́lẹ̀ kẹ́ wọ́n lọ sẹ̀mí, wọ́n mọ̀ pé ẹ̀hàn náà burúkú ni mí. Wọ́n fẹ́ẹ́ bú wọn pa. A lè fi parí ẹ̀. A lè fi parí ẹ̀. Mi tún máa ń búra ni. Because tó o bá fi èbú bá wọn youth lò, ó ní get result. Ní get result. Lórúkọ Jésù á dá fún ẹ. Wàá ta jìtá yẹn yè ṣùgbọ́n mo láfojú di. Yes.
Olúwa mi, mo jáde lọ láti ṣe iṣẹ́ òòjọ́ mi. Ìwọ nìkan lèmi yóò mọ̀ lọ́rọ̀ èrò àti níṣe.
Hallelujah. Now you listen to the harmony. When you listen to the harmony, you'll be able to differentiate between the one you wrote yourself and nobody has supervised for you. You can't write an harmony without being a musicologist correctly. And by the grace of God, I'm number 4 musicologist in Nigeria. Nothing can do about it. And I must tell you the truth. I don't know if my boy here forgot to tell you that if you are a graduate here and you have sat NYSC anthem, you are my product. I composed the NYSC anthem in 1984, and it was commissioned by the then head of state, who is now our president, and that is tapping us, I don't know, tapping us. Tapping us. Hallelujah. I was decorated, but I don't worry. Which means, whatever I tell you about music, take it. If you don't take it, you won't hear it from anybody because they don't like you. They don't like Seven. And then when they see me, they can't do anything. They have no choice. Torí a ṣe nǹkan tó ju a lọ sínú ilé wọn, a nà wọn mọ́lé. Tó bá jẹ́ Catholic la lọ, a nà wọn mọ́lé. We sing their mass. Mass. Yes. Libera me Domine, libera intera. Indi la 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 Clapping. If it is the olden days, they will take you to the gluton and cut your head.
Bẹ́ẹ̀ni.
Because that's an insult to Jehovah. But that is in their culture. You know, he said, he talked about culture, in their own culture. And then when the African people are singing their what's it now? Melita, one important music. Yes. You can't make noise. Hallelujah. And I'm happy to tell you that 90% of these people standing in front of you are either musicologists or musicologists in embryo. So they can make terrible mistake. If they are careless in front of you, I will beat them round now. It's part of discipline, you know. Those of you that know me know what I'm talking about. And let me quickly correct my great friend, Dr. Julian Abeti. Well, if music is your profession, you have read music, and you are not taking this up with any school or any company. How do you feel if you don't take money? We are coming directly from the first church in Nigeria. Here, first church in Nigeria, St. Peter's Church, Ake, St. Peter's Cathedral, Ake, Abeokuta. I was there to be the chief judge. We go about, we go to Marina, and we perform. And they argue that deceiving us, you are not celebs, that is deceiving us. I laugh. And those of them that know me will laugh. That is Baba Adetiran, the director of music of the church. It's a celeb. And celeb can perform your music. You have to go and struggle to be able to perform celeb music. What they are talking about, I understand. They are not saying that you should go and learn how to disturb. Like my brother was disturbing with guitar, guitar. What is wrong with you? Man, Ojú wa lọ ní irùngbọ̀n bíi tejò. Tẹ̀lé òun irùngbọ̀n. We are quarreling with you at all. I must quarrel with you because òun hù irùngbọ̀n, òun dá irùngbọ̀n sí. Tó bá kù díẹ̀ tí àdúrà ẹ̀ fẹ́ gbà lórí ọ̀rọ̀ owó, èṣù á dẹ̀ fẹjọ́ ẹ̀sùn pé ṣebí Sẹ̀lẹ́ ni ó sì ní irùngbọ̀n lẹ́nu, ó máa kówó jẹ, owó tó fẹ́ fún yẹn á kó jẹ. Ẹ má fún ẹ̀rí bó ṣe ṣe, ó tún dárùngbọ̀n, ó dárun bíbà ẹ̀ sí. Ó wá ó tún dírẹ́sì yẹn nìkan. Owó tó fẹ́ kó fún un máa lọ fi mọ́ ọmọ níjọ, á kó fún un. Ó dẹ̀ ní right láti complain. Ẹ wo àbúrò mi ẹ̀ nísìnyí. Ṣé o fẹ́ fẹ́ pátápátá ìkó fẹ́ obìnrin méje? Agbára ẹ̀ ò tiẹ̀ ká lójú ọkùnrin.
Èdè àwa dé.
Nígbà tí o nìkan ò ń bọ irun, ò ń bọ irùngbọ̀n, ò ń bọ gbogbo kí báwo ló ráyè lọ sílé àná láti lọ gba ìbùkún tiẹ̀ lọ́wọ́ Ọlọ́run?
ABU.
Hallelujah. Má bìnrin, ẹ máa wo táìmù o. Torí mi ò bú èèyàn mọ́. Téèyàn bá ti ń lọ.
Mo ti fẹ́ pé 70 bóyá oṣù mélòó kan ló kù. Kí ló tún kù? After 70, the time mo ká tèmi. Kò dẹ̀ sọ fún yàrá, I tell you always that I have finished my own work. If you have not enjoyed from it, it's your problem. And I told him when he came to look for me, "What are you looking for me for? Go and fetch the, go and go to Biggie. I've produced so many people. Go to Akoka and get good, good choir." I'm not saying that they have arrived. No, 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 no. You know what I did to you at Chicago? Mo já lu nínú ẹ̀sìn. Moses kẹ́dùrú gidi fún mi. Wọ́n dá ẹ̀ láàmú ni. Ó dẹ̀ tẹ̀ fún mi. Ó dẹ̀ sọ pé yes sir. The only thing tó lè ṣe fún mi ni pé kó pọ́n mi lé. Tí ó bá pọ́n mi lé, tí mo bá kí ẹ̀ mọ́lẹ̀ báyìí, wàá rí gẹ́tì tó wá sáyé. Ìyẹn ló jẹ́ kí n bá àwọn ọmọ mi yẹn jà. Ah! Mo kàn gbọ́ pé rẹ́pẹ́ ni ó ní pọ́n mi lé. Lọ́wọ́ ló tó máa bá mi, kò lè bá mi. Torí mi ò dúró, kò lè bá mi lára. Hallelujah. Mi ò dúró. Torí pé ìjọba gbọ́dọ̀ wọ ayé mọ́. Mi ò dúró. Kò lè bá mi. Torí ò lè bá mi. Hallelujah. Àbí jọ̀wọ́ ló ṣe wọ́n á lọ pa USC anthem rẹ̀ wá túbọ̀ mi ni. Èmi ti kọ́ yẹn nìyẹn, ó ti tán. Ó ti tán nìyẹn. Tí o bá tún mi kọ, òun bá mi bẹ̀ ni. Níjọ́ wo ni ìwọ tó fẹ́ ṣe kàwé débi tí èmi tọ́lọ́run lọ láti kàwé tó máa fi head department fún 11 years? Tàbí kọ́kọ́ tí federal government á ní kó lọ kọ syllabus fún music technology for the whole country. Hallelujah. Ní mo ọgbọ́n wo ló fẹ́ dá sí tó máa fi jẹ́ JAMB examiner for 22 years? Mo ti ju ẹ lọ, àfi kó sáré tètè. Ọlọ́run ni, Ọlọ́run ni. Màá dẹ̀ sọ sórí yẹn fún yín. Ibi tí bàbá yín sọ sí 50 minutes video, ó tó tó bá tẹ lọ́rùn. Ọlọ́dẹ náà lèmi mo ti ń dà. Hallelujah. Ẹ Ọlọ́run rèmi lọ́wọ́ ni. Hallelujah. Ṣé yí? Remember that day, 1972, you are still very small. I taught the choir. I established Mokola choir. A jọ bẹ̀rẹ̀ Mọ́kọ́lá ni. Mo lè lọ mọ́ àbúrò mi rẹ̀ ní Ọlábànjí wá nílé, ó yá ká máa kọrin. Mo ti rí ibì kan tó dáa. Hallelujah. Àdìfẹ́ ní Fátílẹ̀, àwọn àbúrò mi tí mo kó wọ̀jọ́ ọjọ́ kan náà nìyẹn. Hallelujah. Mo wá kọ́ wọn lórin tuntun. Orin tí mo wá láti Baptist. Yes, kọrin yẹn fún mi. Orin tí mo wá láti Baptist. N ó fẹ́ ọ. N ó fẹ́ ọ. Orin. Lọ àwọn yẹn wà nú ẹ̀mí. Èmi náà dẹ̀ gbé ẹ̀mí yẹn wá ni. Ẹni yẹn wá náwó sókè. Ó ní, "Please, that music is a little bit elementary." Ah! Ah, má ṣe bẹ́ẹ̀ yẹn, tó bá ṣe bẹ́ẹ̀ máa bú ẹ̀mí yẹn, ó kò yẹ kó wá síbi àpéjọpọ̀ yìí. Àpéjọpọ̀ ńlá ni tí ayé àwọn ènìyàn tó ti máa dá lọ sílé. Tí èpè bá ti gbà wọ, máa lọ sílé. Má ṣẹ̀fẹ̀. Tí má ṣẹ̀fẹ̀ ni kó bá mi ṣẹ̀fẹ̀. Ó yẹ kó lọ́dún náà kó mọ̀ pé mi ṣẹ̀fẹ̀ nígbà tí mo sọ̀rọ̀ ilé. Ẹni tí ó ṣe iṣẹ́ tó sọ̀rọ̀ yìí, mi ò lè bú torí òun ló fún mi lóúnjẹ tí mo jẹ láti wá sí practice.
Ọkọ ẹ̀ ló ra sùtọ́nà sọ sí mi lọ́rùn. Ó fún mi dé. Jẹ̀kú wọn ni mo fẹ́ lọ tọ̀. Wọ́n wá sunkún lọ sí àánú. Wọ́n á dọ̀bálẹ̀. Nínú kan tí Amẹ́tì sọ alẹ́ kan lèmi sọ fún ẹ yìí o. Kó lè kọ́gbọ́n bó ṣe máa ní bó ṣe máa wà independent. And you cannot never be independent if you are not spiritual. Mo sunkún, mo dọ̀bálẹ̀ sílẹ̀ àánú. Olúwa sọ èmi náà dènìyàn. Aṣọ aláṣọ ni mo wọ̀ yìí. Oúnjẹ olóúnjẹ mo jẹ wá sí practice. Sọ èmi náà dènìyàn gbà mí. Mo sunkún. Ẹ gbọ́, báwo yìí ẹgbà kan mo sọ yìí, ẹ gbọ́, ẹ lè má gbà. Ìgbà tó pẹ́ tí mo fi sunkún, mo lè gbàdúrà. Atẹ́gùn fẹ́, mo rí bàbá kan níwájú mi. Ó wọṣọ imam, ó dé fìlà imam. Ṣé àwọn pé aṣọ imam ọwọ́ wọn kì í jáde? Ó wá mú ọwọ́ òsì, ó fà jáde, ó fún mi ní tákàdá. Ó mú ọwọ́ ọ̀tún, ó fà jáde, ó fún mi ní kálàmù. Éèkì kan lẹ́lẹ̀ tó tó tó. Kí n tó fẹ́ kí n ṣe ti yé mi. Kíákíá mo gbà lọ́wọ́ ẹ̀, mo sáìn. Torí nǹkan tó ń kà lọ́sọ̀ fún mi pé tí mo bá sọ ẹ́ dènìyàn, ìjọ a máa sìn mí títí bí irú tọmọ yìí. Ó sọ, ó sọ. Torí mi ìmọ̀ wá tí mo máa ń fẹ́rẹ̀ ẹ̀, mo mọ̀ ọ́ nígbà tá a dé Chicago. Òun náà ló dẹ̀ fi hàn bíbá lẹ́nu. Ìrẹ̀lẹ̀. Kò sí nǹkan tó jẹ́ láyé tí ó bá lè rúdù sí mi láyé. Yéé. Ẹ lu yẹn. Màá rúdù sí ẹ nílé ayé àtọ̀run tí o gbàgbé láéláé. Bàbá wa olùsọ, wọ́n mọ̀ mí níbi tí wọ́n tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ orúdù. Màá fi ẹnu ṣe gbogbo owó ẹ̀ tó ní ẹ̀ máa ṣe ilé ẹ láyà. Màá sunkún lọ sílé òtẹ́ ní wọn bó ṣe máa náwó ẹ̀ tó bá délé mọ́. Hallelujah. Àbí ohun lọ lẹ́sìn bára ẹ̀ lẹ̀. Hallelujah. Ẹ wò, mo sá ìkan bá ó bá ń di ìwé ẹ̀ lọ́wọ́ mi àti káláhùn. Inú Ọlọ́run ò dùn sí wa. Jésù tí Jésù ọmọ ẹnìkan ní ló kàn tọ̀lọ́ ní tiwa. A ti ṣẹ̀ṣẹ̀ burúkú ẹ̀ láti bára wa sùn ní ọgbà Eden. Ó bí nínú. Òun kò gbá lọ́wọ́ ni pé a máa wo bóyá o ti sáyìn bóyá wà lè mú jẹ. Ẹ́ tó bá lọ. Ó lè ka ilé àgbègbè. Ó lè rìn lọ. Bàtí máa gbé ẹsẹ̀ step kan báyìí láti jáde. Ọwọ́ kan wá, ó yọ orí tó wà bẹ́ẹ̀ kúrò. Mo tún gbẹ́sẹ̀ kejì. Ọwọ́ kan, ọwọ́ mi wá, ó gbé orí mi sí. Mo wá fi ọdún 9 ka gbogbo ìwé tí àwọn ẹgbẹ́ mi ti kà, tí mi ò ráyè kà. Torí orí mi wá fúyẹ́. Oṣù 2 mo fi parí direct mathematics. Mo wá lọ kó àwọn bàtà grammar jọ. Mo bẹ̀rẹ̀ sí ní kà. Mo mú láti bẹ̀rẹ̀. Hallelujah. Tó bá mi sọ òyìnbó, Victoria English grammar ni màá fi pa ẹ́. Mo mọ̀ ọ́. Hallelujah. Sọ òyìnbó ńlá ńlá fún ẹ. Bí kò tiẹ̀ mọ̀ fún ẹ dáadáa, màá sá sọ. Hallelujah. Ẹ máa wá gbọ́, ẹ wo ìgbégbé jù dáadáa nìyẹn. Àtàdé Èkìtì ló ti wá sí sùkúl lọ́dọ̀ wa. Máa tọrọ ẹ̀jẹ̀ mẹ́, máa tètè padà wá. Máa gbé sí jìtá kiri. Gbogbo jìtá tó wà ńlẹ̀, èmi àti àwọn bá tiẹ̀ ṣẹ́gun. A ti ta tán. Ẹ̀yin àti ta jìtá tán kúnlẹ̀. Ẹ̀ five again àfi ẹ̀yin àgbà tó wà láì dá. Àfi Adúlá sọ̀yà bàbá ètò. Ó ti ta tán. Torí ọwọ́ ẹ̀kọ̀ọ̀kan tó bá, ó dẹ̀ máa kó ojú bọ́ọ̀lù kan ní Fred. Á ta ìta tó yẹ pé èèyàn á sùn lọ. Followed by Crosby Juba on the second. Èmi ní third. Kò sí ìta tó fẹ́ ta mọ́, gbé wá láàrin ìṣẹ́jú 2 kí n ta ìta fẹ́ kó sùn lọ. Nígbà tó fún ẹ lóògùn oorun. Hallelujah. Àwọn ẹsìn. Ọmọ yẹn tábìlà fún mi lọ́hùn yẹn. Mo ń wá ẹni tó máa kọ́ pè mí. Mo gbọ́ wọlé dùn. Àyà mi ta. Inú mi dùn pé a dá fún ẹ̀wọ̀n ọmọ yìí. Mo fi tìkọ́ra tìkọ́ra ṣàpẹ́. A dá fún ẹ̀wọ̀n ọmọ yìí. A lè tún kú sẹ́yìn.
Chicago, a lọ sí Washington, àjọ ń sùn lẹ́kọ̀ọ́ náà. Ìrẹ̀lẹ̀ ẹ̀ pọ̀. Bí ẹ bá fi lè fún mi rẹ̀ láyé, máa pẹ́ láyé. Gbogbo ẹni tí ó bá lè ní sọ́ọ̀tì mi kò fẹ́ kí n pẹ́ láyé nìyẹn, máa bú pa ni. Hallelujah. Kí ni mo fẹ́ sọ? Ó ò gbọ́dọ̀ ní sọ́ọ̀tì àgbàlagbà. Àbí Bíbélì kò sọ pé ẹ máa bu ọlá fún ara yín? Ní orin wa kan sọ pé ẹ máa bu ọlá fún ara yín. Máa bu ọlá fún ara yín. Ìrẹ̀ ìgbà mímọ́. Fún mi ní kí ẹ ṣe. Kàkà so ọkọ̀ ká so ọkọ̀. Ìgbà bàbá bàbá. Everybody sing.